Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn baba ńlá wọn, a sì mú wọn wá sí ààyè tí àwọn baba ńlá wọn sùn lóru ọjọ́ òní. Òní náà ló kó odidi ọdún kan. Kí wọ́n mọlẹ̀ igba mọlẹ̀ kó má jẹ́ yín wọn rú. Ọmọ bíbí inú, ọmọ bíbí ẹnu, ọmọ bíbí ìlú, ọmọ bíbí ilẹ̀ ni gbogbo wa tá a wá kóra jọ láti ṣe ẹ̀yìn bàbá yìí lónìí. Wọ́n mọlẹ̀ igba mọlẹ̀, wọn ò ní jó burú fẹ́ nìkan.
Àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Ẹ̀yìndà bàbá yóò rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àṣẹ bẹ́ẹ̀.
Ibi táwọn náà wá kọjú sí kò ní ṣòro fún wọn.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ wa tiẹ̀ ní pé kò ṣòro fún wọn, nítorí gbogbo àwọn nǹkan tí ó yẹ kó máa dá lẹ́yìn tí bàbá yìí lọ darapọ̀ mọ́ àwọn ọlọ́run wọn, àrí pé ń dáa ni, kò bàjẹ́. Ó fi hàn wá wípé ibi tí wọ́n kọjú sí, ibi tó dáa ni. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀ kò wá ní bàjẹ́.
Àṣẹ.
Náà ni o.
Àṣẹ.
Lórí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àgbáyé lápapọ̀.
Àṣẹ.
Gbogbo iṣẹ́ tí bàbá yìí wá ń ṣe, wọ́n mọ̀lẹ́ igba mọ̀lẹ́, wọn ò ní fọwọ́ bàjẹ́.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Kò ní takú síbẹ̀.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Síwájú ọmọ ọba.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Yọ ṣẹ bẹ́ẹ̀. Oúnjẹ wọn la gbé wáyé o, wọn tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
Àṣẹ o. Ọyàn àrí fún wa o.
Èmi lágbájá ọmọ.
Èmi Adéjọjú, ọmọọba Adéjọjú, ọmọ kú bàbá yìí Aláàfin, ọmọ tí kò lè pa ni, ọmọ táwọn lè ṣe, ọmọ ìjọba ṣìkẹrẹ, ọmọ Àtìbà. Èmi lọmọ bíbí inú kábíyèsí. Bó ṣe sọ, èní ni à ń ṣe àpẹ̀yìndà wọn ọdún kan. Èmi náà rántí pé lọ́jọ́ náà lọ́hùn, mo sáré ni kí n lè bá wọn níbi tí wọ́n ti fẹ́ sìnkú, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo ní àǹfààní láti wà níbi ọdún kan tá à ń ṣe léyìí, 22 April 2023. Kọ́lọ́ọ̀bá kó bá àtẹ̀wọ́n sáfẹ́fẹ́.
Àṣẹ.
Ọláìwọlá Àtàndá Adéyẹmí, kẹ́ ẹ sun re láti Kí ìlú Ọ̀yọ́ kó má bàjẹ́ o.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo áńgẹ́lì tẹ́ bá wá ń ní kó máa wá sílùú Ọ̀yọ́, áńgẹ́lì rere ni kó jẹ́ o.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o.
Ní ìsìn àwa náà à ní gbọ́mọ sí o.
Àṣẹ.
Nígbà táwọn ọmọ wa bá fẹ́ sin wa, àánú dàgbà dògbò.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o.
Gbogbo ara níní yóò kú láyé wa o.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o.
Ní ìsìn bàbá mi Ọláìwọlá Àtàndá Adéyẹmí, gbogbo bí kẹ́ tẹ́ ẹ bá wà, ire owó kẹ́ máa fi ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́.
Àṣẹ.
Ire ọlá kẹ́ máa fi ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́.
Àṣẹ.
Ire àlàáfíà kẹ́ máa ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́. Gbogbo tẹ́nu ń jẹ lóde ọ̀run láti gbé wá fún yín yìí o. Torí náà ńkọ́, kára kó tù yín.
Àṣẹ.
Kára kó dẹ̀ yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe wà lọ́rùn ní ìsìn, a mọ̀ pé ẹ̀kú ẹ̀sùn ní, ṣùgbọ́n náà kọ́ a mọ̀ ṣiṣẹ́ ọmọ fún yín gbogbo ìgbà, torí ẹ bá wa gba tèmi o.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ o.
Àràárọ̀ mọ́ o.
Ẹ ṣeun.
Kò ní sẹ́kù níyẹ tó ire.
Ọgbọ́n.
Ìbọ̀sẹ̀.
Ìwọlá ìwọlá wà kó dìde o.
Àṣẹ.
Kó gbọ́ gbogbo ohun tí àwọn èèyàn ti ń wí látàárọ̀.
Àṣẹ.
Máa mú ẹ̀kọ́ wá, máa mú àkà wá, máa mú ògì wá, máa mú omi tútù, máa mú wá o. Òní ní ọdún kan rẹ, kọ́ ọba wọn ṣe kílò Ọ̀yọ́ mọ́ dàrú o.
Àṣẹ.
Kílò Ọ̀yọ́ mọ́ dàrú o.
Àṣẹ.
Kí ẹlẹ́dàá rẹ kó yàn fún wa o.
Àṣẹ.
Kí ẹlẹ́dàá rẹ kó yàn fún wa o.
Àṣẹ.
Kó o wá ti àtòlú Ọ̀yọ́, kó o tó kú, tílú Ọ̀yọ́ bàjẹ́, tílẹ̀ Yorùbá bàjẹ́, torílẹ̀-èdè Nàìjíríà bàjẹ́, ẹlòmíì tẹ́lẹ̀dàá rẹ ọba yàn fa ẹ kò ní jẹ́ni tí ó bà lú Ọ̀yọ́ jẹ́.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Kò ní jẹ́ni tí ó balẹ̀ Yorùbá jẹ́. Kò ní jẹ́ni tí ó borílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ ní agbálọ́run mọ́lẹ̀ ìgbà tóun náà bá wá jẹ, torí láyé tiẹ̀ ìgbà ń lé sí, àwo ń lé sí, aboyún ilé ń bí wẹ́rẹ́. Ìgbà tẹ́lòmíì náà bá wá jẹ, kí ẹlẹ́dàá rẹ kọjá aboyún ilé ó bí wẹ́rẹ́.
Àṣẹ bẹ́ẹ̀.
Kọjá gan ọ̀tọ̀ wá làbósùn.
Àṣẹ.
Kí ìgbà tiẹ̀ náà dùn ìgbà tí ẹ̀yin náà wà ń bẹ̀ lọ o. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbà o. Ọ̀tá kékeré ni, ọ̀tá ńlá ni. Nígbà tí ìwọ Ọláyíwọlá tọ́ lọ tán, ìwọ lọ mọ̀ wọ́n, Àwọn ọmọ wọn bí wọn ti ní ẹ̀yìn rẹ kíní kan, ìwọ ni ọlọ́ba wa ṣẹ́gun wọn. Ìwọ ni ọlọ́ba wa ṣẹ́gun wọn. Kọ́wé dórí àwọn aya rẹ Ọláyíwọlá, má gbàgbé wọn. Tẹ́ ẹ dórí ọmọ Ọláyíwọlá, má gbàgbé wọn. Tẹ́ ẹ dórí ọmọ ọmọ Ọláyíwọlá, má gbàgbé wọn. Ó tí gbàgbé wọn torí wọn ní ṣẹ́gun ṣèjé wọn ṣẹ́gun.
Fi ilẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Nínú tálàfin fi ilẹ̀ náà ní gbogbo wa yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún alẹ́ Aláàfin. Nínú tálàfin fi ilẹ̀ ní gbogbo àwọn ọmọ, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún ọmọ lẹ́yìn Aláàfin. Nínú gbogbo ohun tí Aláàfin fi ilẹ̀ iná ní gbogbo àwọn mágàjì, Ọlọ́run má jẹ́ wọn bàjẹ́ lẹ́yìn Aláàfin. Nínú tí Aláàfin fi ilẹ̀ náà ní gbogbo àwọn àfáà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lẹ́yìn Aláàfin. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, inú tálàfin fi ilẹ̀ ní tí wọ́n bá ti fẹ́ ṣe bá dé wọn, bí a ṣe máa pè wá nù, wọ́n ó pe àwọn oníṣẹ̀ṣe, wọ́n ó pe Kìrìsìtẹ́nì, wọ́n ó pe àfáà. Iná ni ò parẹ́ lẹ́yìn wọn yìí. Ọlọ́run má bẹ̀yìn Aláàfin jẹ́ o, Ọlọ́run má bẹ̀yìn Aláàfin jẹ́ o, Ọlọ́run má bẹ̀yìn wọn jẹ́, má bà tiwa náà jẹ́ ń bẹ̀. Dr. Paula òun náà máa ń ṣàdúrà fáláàfin ní gbogbo ìgbà. Ara àṣeyọrí rẹ̀ kan náà nì. Ọlọ́run má jẹ́ ọ̀tán nílẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ ọ̀tán nílé, Ọlọ́run jẹ́ mi tiẹ̀ ní ogun ó ṣe lẹ́yìn Aláàfin, má dọ̀rọ̀ rẹ rú o. Bàbá wa iná, Ọlọ́run má dọ̀rọ̀ wa rú o. Ọmọ Aláàfin, má dọ̀rọ̀ rẹ rú o. Ìyá kì bisimilahi rahman rahim. Allahu nuru samawati wal ardi masalu nuri kamiskawatin fiha fi zujajatin zujajatin kana min shajaratin mubarakatin wala garbiya yakadu asaitu ayuli law lam tamsashu naru nuru yahdi Allahu bi nuri man yasha wa yadribu Allahu al-amthala lin-nasi wallahu bi kulli shay'in alim. Ọlọ́run má jẹ́ ara rẹ̀ lẹ́yìn Aláàfin. Má jẹ́ ara rẹ̀ lẹ́yìn Aláàfin. Má jẹ́ ara rẹ̀ lẹ́yìn Aláàfin. Ọba tuntun tí ó lànà wa, Ọlọ́run yẹn fún wa. Ìmáàmù tuntun tí ó lànà wa, Ọlọ́run yẹn fún wa. Ọba tuntun tí ó lànà ìlú, Ọlọ́run yẹn fún wa. Ìmáàmù tuntun tí ó lànà ìlú, Ọlọ́run yẹn fún wa. Ọlá haúlà. Salatu fún Muhammad. Ọya sàdúrà, ọmọ bàbá fẹ́ sàdúrà. Bàbá envelope.
Bí Chief Imam Aláàfin ṣe sọ, wọ́n ní bí kábíyèsí ṣe máa ń ṣe ní bàbá Kúdẹ̀fù náà lélẹ́yìí tí Aláàfin ti ìlú Ọ̀yọ́. Bàbá wa ìlú ààfin Ọ̀yọ́ la wà, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ la wà. Èyí dẹ̀ ní 22 April 2023 bá ṣe sọ, èyí náà ń ṣe ọdún kan tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ padà tó fi ayé sílẹ̀. Èmi ọmọ wọn náà rèé, Adéjọjọ́ ọmọ ọba, gbogbo èèyàn ti mọ̀ ní ọmọ kíngì. Torí náà àwa ṣàdúrà fún bàbá wa lẹ́nìí, ẹ̀yìn wọn tó ti fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwọn tó náà tó ti lọ sọ́run náà, Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Gbogbo àdúrà tẹ́ wọn ṣe fún wa láti bàtà ti wà kékeré, Ọlọ́run bá tó fún yín lẹ́sàn-án tí yín náà. Ẹ̀yin náà yóò dàgbà. Ẹ bá lọ bí àgbà rí àwọn ọmọ yín ṣayẹyẹ tó dára fún yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o, gbogbo àwọn tó wá, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ aláwùlà.
Wàlá
Ẹ má bínú pé Yorùbá mi ò dán. Adúpẹ́ o.
Pásítọ̀.
Ní báyìí ó kù àdúrà láti ẹnu àwọn bàbá wa pásítọ̀.
Fún gbogbo
So a ti ṣẹ̀ṣẹ̀ ṣe, a ti ṣe ìlú, a ti ṣe ẹ̀sìn ìbílẹ̀, Ọ̀yọ́ ìbílẹ̀, a ti ṣe àfà.
Ikú bàbá yèyé la wà yìí, ibi tí àwọn ọ̀rẹ́
Mi lọ, mi lọ,
kábíyèsí ti jáde láti wá ṣe ìrántí ayẹyẹ ọdún kan. Láti pé ṣáájú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé àáfàá kan wá ṣàdúrà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Kìrìsìtẹ́nì kan ni wọ́n fẹ́ wá ṣe àdúrà, wọ́n fi káàdì ẹ̀ ńlẹ̀.
Ọlọ́run yóò jẹ́ kí ìlú Ọ̀yọ́ ó tòrò orílẹ̀-èdè Nàìjíríà.
Lẹ́ẹ̀kan sí, ìlú Ọ̀yọ́ la wà níbi
Orúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. A dúpẹ́ pé bàbá wa Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí the Third, wọ́n sùn nínú yín. Wọn ò papòdà kí ìlú Ọ̀yọ́ dàrú. Wọn ò papòdà kí ìlú Ọ̀yọ́ kó dorí kodò. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. A dúpẹ́ pé àwọn ọmọ wọn, aya, ẹbí, ará, ìlú, orílẹ̀-èdè tí wọ́n fi sílẹ̀ ò dàrú. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Olúwa dúpẹ́ pé àwọn tí wọ́n fi sílẹ̀, wọ́n tún tẹ̀lé ohun tí wọ́n fi sílẹ̀, ohun ìlànà tí wọ́n là sílẹ̀, ẹ jẹ́ ká padà ń bẹ̀. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gbàdúrà wípé kí ìlú Ọ̀yọ́ kó tòrò sí, orílẹ̀-èdè Nàìjíríà kó tòrò sí, inú ààfin kó tòrò sí, gbogbo àwọn ẹmẹ̀wà ọba pátápátá kán wà lálàáfíà, gbogbo Ọ̀yọ́ Mèsì pátápátá kán wà lálàáfíà, àwọn tó kó ìlú Ọ̀yọ́ lé lọ́wọ́ wọ́n wà lálàáfíà.
Lálàáfíà. Àwa tí a wà lẹ́yìn wọn náà, àwa náà wà lálàáfíà. Bẹ́ẹ̀ ni yóò rí o. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò ní dàrú. Ilé wa, ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú. Ọ̀nà wa, iṣẹ́ wa kò ní dàrú. Gbogbo àwọn tó ṣe agbátẹrù ètò yìí, ọ̀nà wọn ò ní dàrú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.